TV wòsùwòbí.
Àwọn tèmi, ọmọ tí mo rí lánàá, she said she go follow me. Ọmọ tí mo dó lánàá, she said she go follow me. Ole! Are you ready now? Let's go one time, one time. I get the AK-47, the commando. See, let's go now. And I go fight for your love, girl, I can be your tango. Yeah. Hey, fine girl, come give me that thing. Let's go now. Hey, why you dey do me like this? Hey, why you want to leave? Hey, baby, give me one kiss. I know you speak Chinese. See. Yeah. Yeah. Hey, for your love, I go fight Chinese. Oh. And I go fight Chinese. Oh. Everybody now, let's go. One time, one time.
Show me that baby,
Hey,
finally,
finally,
Make I see hands up. Tí bá sọ pé 2019 wàá pariwo wà ní gbéra 2019. Ó feel ẹ̀. Tẹ̀ tó bá wà lẹ́gbẹ̀ẹ́ ò bá feel ẹ̀ wọ́n náà. Àṣẹ mo bá release mo gbàdúrà fún small doctor tó fi blow láyé. Lọ́wọ́ yẹn sókè, má miss ẹ̀. Tí bá ti ń sọ gbogbo ẹ̀, tí bá ń dárúkọ ẹ̀, wàá máa ní gbéra. Owó! Àṣẹ ló ń release. Mọ́tò! Ìsọjí fẹ́ ṣẹlẹ̀. Ìyàwó tuntun. Ó lè ní ẹ́. Lẹ́yìn gbogbo girlfriend tó ti ní. Million dollar. Network yẹn. 2020. Tí bá sọ pé G, wàá sọ pé G, G. I love Agége gbàgbé. Lára gbogbo area tó wà láyé, Agége làdúrà tí máa ń dáhùn jù. Agége gangan lògó wà. Agége gangan ló ní gbogbo ẹ̀. Bàbá àwọn ọ̀tá ṣe máa ń kíyàn lágége ló lágbára jù. Wọ́n ọmọ ọ̀tá sí mi fàgége sáà no. Me and my mama dey that back. Ó kọ̀ ní èmi àti ìyá mi àwà lẹ́gbẹ̀ẹ́ ara ọkọ̀ ah no. Àròlé. Ìyá mi dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Mo kọ́ ní ah no. You know say na only Nigeria person go say ah Ronaldo ó play bàjẹ́. Tí bàjẹ́ ò bá síbẹ̀ kò tí play. Messi ó play ṣòfò. Ṣòfò gbọ́dọ̀ wà mẹ́. Bàbá tó rí mi ní ìyá mi dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ah ọlọ́ àròlé ìyá ẹ̀. Ìyá mi kàn wò ní ọlọ́ ìyá ẹ̀ kò ní gbádùn. Ìyá mi kàn pè pé láyéláyé ọmọ tẹ́mi bìrè má ẹ̀ bá sọ pé àròlé ò ní gbádùn mọ́. Mo kàn sọ fún mọ́mì, mọ́mì mo lọ ṣe ṣó kan lẹ́kọ̀ọ́ àbọ̀dé fún 500K, mo dẹ̀ fún 300K mbẹ́. Mo ṣe first joke bàtà tí gómìnà rẹ̀ ní gómìnà kan wò mí ní àròlé ò ní gbádùn. Ìyá mi kàn ní àròlé ò ní gbádùn. Èmi ìyá ẹ̀gọ́ ò ní gbádùn. Ìwọ gan ò ní gbádùn. Dọ́dọ̀ ìjọba ìjọba wà nílẹ̀ dúró dúró. Ṣúpsì ó yẹ kí n ṣe léyìí. Mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ tó bá gbà á. Ẹ̀mí Ọlọ́run dà ní kí n fẹ́ ní ẹni 20,000 naira. Èmi ò kí ń parọ́ káàṣì rẹ̀ gbọ́ attentively. Tó bá jẹ́ pé wọ́n ló gbà ọ́, ẹ̀mí àdúrà ní gbọ́. Question yẹn lélẹ́yìí. Àkùkọ kọ́kọ́ nínú Báìbù. Nígbà tí Písà ṣẹ́ Jésù, ṣé ìbílẹ̀ ni àbí àgíríkì? Ṣé ìbílẹ̀ ni àbí àgíríkì? Adìyẹ tó kọ nínú Báìbù, ṣé ìbílẹ̀ ni àbí àgíríkì? Ṣé ìbílẹ̀ ni àbí àgíríkì? Adìyẹ tó kọ, ṣé ìbílẹ̀ àbí àgíríkì? Ẹlẹ́ṣọ̀ wẹ̀ yìí rè. Oṣù ọ̀. Ìwọ tó bá mọ̀ pé ìbílẹ̀ jẹ́ lọ́wọ́ ẹ̀ lókè.
Many things I want to do fáwọn òbí mi. If enemy like make it don't stop. Jíjí mo jí o, bàbá gbàdúrà. Oh Lord, káyé mi dára o, bàbá gbàdúrà o, yeah. Rolls Royce no be made with Akura o, yeah. Plenty money la fẹ́ bàbá gbà fún wa. Everybody let's go now. Let's go now. Everybody let's go now. Yeah. When I say hey you, you say what's that? Hey you. Hey you. Hey you. Hey you. Oh, shout. Hey, hey you, hey you. What you carry for back? Free business. Is it sickness? You know they go down. You know they go out. After all of the flex and the stress, now you say you don't go come to the best. See, I know they understand people nowadays. Everybody's too sharp nowadays. Scam, scam, scam nowadays. It's not part of a plan nowadays. But this one find damn fellow. See, I see the movie, they dance fellow. I change up myself as a calm fellow. But the mommy, they remind me of cowbello. I say now, you don't talk hello. Tell them say now, money may talk fellow. Say, is that so? What do you take me for? Tell me with money so you can divorce. She said she needs some care. Serious. And you not gonna figure holiday period. I say, true, true. Shebi you don't see.
Múnádé o. Na small doctor na alaye ni small doctor na gas space for am now. Oya now. Oya ẹ ti fẹ́ gbọ́ báyìí sí. Ẹ ti fẹ́ gbọ́ báyìí sí àbí? Ẹ̀hẹ́n. Oya now. Okay. Election dey come next year. So me na year within a year. So we speak for the people where they vex, aka the people where they stress, aka the people making zero or less. Anywhere, north, south, east or west, God bless. So you know I only see the mission when I see the vision, aka summing up the division. So make music for people who believe in. Intuition, as I know I don't be teacher, but I'm teaching. Oh yeah, my God. Ẹ káàbọ̀ sórí ètò, talk not a full basket. Kò ní lè tó. So I gotta keep it real brief like underwear. Before time, see, why you they looking like a cowhead? You ready to go, Jay? Hey, why you they looking? Okay, yeah. King of the world, no throne fight. Future looking like it's never no night. I can't lose competition to the no right. Y'all listen on purpose cause it's looking like a throne fight. I'm the hottest in the game, I'm the fire. Say you I can pussy, I run the kitty. The red fire, every song is burning to me. So hot, on the devil dies, it's coming to me. We all making money, right? Money talks, I'm trying to have mine speak like Psycho Cat. But Ross man can never be taught. Somebody see the world and nobody's gonna go. Why you there looking like a cowboy? I didn't tell that no see power of me. Hey, I'm here, sorry, I'm up. Believe the king of shit. Doing non-stop, I'ma see machine gun it. The girls are all like DD. Picking on my chest, I'ma see king. You see this hip hop where they do you like I see the my guy. History gon' be like I'm gonna go to my guy. Thinking I'm where they spoil another rapper, waka up on the money where they pay. You see the my guy? Yeah. Lagos Island, I want to be go. I want to be high. I want to be top.
Every day they walk Olúwa dákun bless my voice. Every day mo tẹpá mọ́ṣẹ́, so that go sign the boy. Yeah, body wey see me, ayé yìí na tán ẹ̀tọ́. Lásìkò mi bá tó ṣe, ó yẹ ṣe káyé má pàkàdà ládàá. Olúwa ní wo lójú ẹwà self-made tó nà sí. Ọlámídé náà sáré bọ́. Ayé Olúwa sì yẹ, Olúwa sì jẹ́. Onígbé Ọlámídé náà sáré bọ́. Everywhere I go, now you know me smile with the boy. Shout out to those people that really show me love. That's my boy, don't tell me give up. Don't tell me give up. Olúwa ò ṣe, ọmọ bówó ṣe ń wọlé. Ẹ̀mí ṣe mí lè kakúlé kò wọlé. Ẹ̀yin ti bí. No, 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 yeah, yeah. Yeah. Mama, I ready to, yeah. Mama, I ready to, yeah. Yeah, go there. Because my own social, and they say me they hustle now, I'm heading to the top. Only hustle and I take it slowly. You don't say nobody only. No one Olúwa ò ṣe o, ṣe ń wọlé. God bless you.
Make some noise for myself.
Police, come on.
Papa Danga no see Omegi. I no wan see am make e
Wednesday, Thursday, Friday, Saturday. Ọlọ́run má jẹ́ ìrànlá, Ọlọ́run má jẹ́ ìrànlá. They call my friends and families, my general come my table. Orí mi gbé mi débi èrè, ẹsẹ̀ mi sì mi